Ẹ wo Queen Naomi bó ṣe ń dán tó ń glow lójoojúmọ́. Gbogbo ìrìn àjò ẹ̀dá láyé yìí ló ní price o. Ó lóhun kan téèyàn gbọ́dọ̀ san ẹ̀ kéèyàn tó dé ibi tó bá fẹ́ dé láyé. Ṣùgbọ́n ìrìn àjò Queen Naomi from grass to grace jẹ́ èyí tó dára púpọ̀ ẹ̀ tó sì ń fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin níwúrí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń look after Queen Naomi gẹ́gẹ́ bí model, tí wọ́n rí Queen Naomi pé, ah, model ni wọ́n, nítorí pé ìrìn àjò wọn jẹ́ èyí tó wà inspiring. Pẹ̀lú pé kò sí Queen Naomi ní palace Ọọ̀ni of Ifẹ̀ mọ́, ẹ wo báwọn èèyàn ṣe ń yẹ́ wọn sí, tí wọ́n ń gbé wọn lárugẹ, tí wọ́n invite wọn sí program lóríṣiríṣiríṣiríṣiríṣi. Mo tiẹ̀ jẹ́rìí Queen Naomi, kò tiẹ̀ jẹ́ wẹ̀yìn tàbí kó gbọ́ ohun tí àwọn ẹlẹ́gàn sọ, nítorí ẹ kò lè ṣe káwọn èèyàn wọn máa sọ̀sọ́kúsọ. Bẹ́ẹ̀ ni ẹ ráwọn èèyàn táwọn máa bínú, wọ́n máa ní ẹ kí wá ni ẹ nígbà tó tiẹ̀ wá jẹ́ queen nìkan, ṣe bí queen ara ẹ̀ ló jẹ́ báyìí sìn kinní kan kinní kan. Bẹ́ẹ̀ ṣe ni ayaba yìí ń tẹ̀síwájú, wọ́n tẹ̀síwájú pẹ̀lú ministration ẹ̀. Bẹ́ẹ̀ ó focus lórí ọmọ ẹ̀ tó jẹ́ àròlé Ọọ̀ni of Ifẹ̀, the prince, Prince Tadenikawo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí trip tí Queen Naomi lọ ẹ̀ tán fi lọ sí Singapore, ẹ wo dressing wọn. Dressing yẹn gan ó speak volume. Dressing yẹn gan tó lọ́tọ̀. Ẹ rí i pé àyíká ọlá, àyíká owó ni Queen Naomi àti àròlé wà, nítorí tẹ bá wo àyíká yẹn, ẹ rí i pé yacht wà níbẹ̀, àwọn nǹkan amáyédẹrùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Àmọ́ ẹ wá o, ṣé Queen ló ń ti àrólé báyìí? Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o, eléyìí ò dáa tó o. Ẹ bẹ́ẹ̀ bá ń bá madam jà, kò yẹ kí orí adé kó tún máa nípìn nínú ẹ̀. Ó yẹ kó rí adé máa gbádùn àwọn privileges tó attach mọ́ pé èèyàn jẹ́ àrólé, èèyàn jẹ́ orí adé. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé kò sí discrepancies kankan, kò sí argument, kò sí gbọ́nmi sí omi òtó lórí ọ̀rọ̀ ẹni tó ní Tadéníkáwò. Tadéníkáwò, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ọmọ yín náà ni. Kò sí issue lórí ọ̀rọ̀ DNA Tadéníkáwò. Kò sígbà kankan tí àwọn èèyàn jáde láti sọ pé ẹ gbé Tadéníkáwò pé issue wà lọ. Rárá o, kò sí o. Nígbà tí ò dẹ̀ ti sí yẹn, ó yẹ kí ọ̀wọ̀ àrólé, ọ̀wọ̀ ọmọ kábíyèsí, ọ̀wọ̀ prince, ọ̀wọ̀ àrólé kó wà lára Tadéníkáwò, kán fi ọ máa fi ọ̀wọ̀ yẹn wọ̀ níbikíbi ibikíbi tí àrólé bá wà, ó yẹ kí wọ́n máa address ẹ̀ gẹ́gẹ́ bí àrólé of Ọọ̀ni of Ifẹ̀.
tó fi jẹ́ pé
Kódà ó yẹ kó ní guard ẹ̀, àwọn tó wọn máa dúró lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni. Bí Queen Naomi bá tiẹ̀ ń ṣe bí ọmọdé, kábíyèsí o, àtúgbà yín nímọ̀ràn, ẹ̀yin ẹ ṣàgbà fún wọn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe bí àgbàlagbà fún wọn. Bẹ́ẹ̀ ni, nítorí ìtọ́jú orí adé ṣe pàtàkì, ìtọ́jú àrólé ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ kẹ́ má gbàgbé pé àwọn ẹ̀yà tó kù wọ́n wo bó ṣe ń lọ o pẹ̀lú orí adé. Ẹ má jẹ́ kí wọ́n ti ara àrólé bú yín o, kábíyèsí. Ìtọ́jú àrólé ó ṣe pàtàkì. Kódà bó ṣe wù mí gan, ó yẹ kí àrólé máa wà láàfin ni. Àwa mọ ìdí tí àrólé ò ṣe kí ń wà láàfin. Bẹ́ẹ̀ ni, káwọn èèyàn ti máa rí àrólé, kán ti máa rí prince láàfin. Àmọ́ a mọ̀ pé ó ṣeé ṣe kí àwọn ìdí pàtàkì kan wà tó fi jẹ́ pé òun àti màmá ẹ̀ náà la máa rí pọ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ọmọ máa ń fẹ́ràn láti wà pẹ̀lú màmá ẹ̀ ní kékeré. Ẹ má jẹ́ káwọn ènìyàn fi Tadéníkáwò bú yín. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò lórí èyí tá a mú wá fún yín lónìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.